Ẹ ṣé púpọ̀. A ti wà ní Èkìtì báyìí. So flag wa lẹ rí tán ta yìí, àsíá wa rèé lókè ní ìlú Ìfàkì. So Ìfàkì roundabout, this is Ìfàkì roundabout. Now we are in Ìfàkì and our people is there now. You see, Yorùbá nation, this is our flag. Ṣàtìrí, kì í ṣe ṣeré-ṣeré o, kẹ́ lè mọ bóyá ń lọ ni o. Àwọn èèyàn wa ti wà ń bẹ̀. So àwọn ọmọ Yorùbá rèé o, àwọn ọmọ Yorùbá, ọmọ Yorùbá tàtà, àwọn rèé o, àwọn rèé o. So flag wa rèé o. Ṣẹ́rí bóyá ń fẹ́, kò dúró rárá. No be Nigeria be this o. Ọmọ ibi ò kì í ṣe Nàìjíríà rárá o. Yorùbá ní o, Yorùbá ní o, ṣe gbọ́.
Yorùbá nation, Yorùbá nation, Iléyá, Iléyá o, ọmọ Nàìjíríà.
Ọmọ Odùduwà, ọmọ Odùduwà, Iléyá. As you can see, ṣe ti rí báyìí, Ìfàkì roundabout. Ṣe rí ní ti àwa Èkìtì, àwa náà ò ṣeré mọ́ o. Roundabout la wà yìí o nílùú Ìfàkì, àti wá gbé flag wa sókè. Flag wa rèé. No be small thing o, kì í ṣe ṣeré ṣeré o. Yorùbá nation, Odùduwà gbè wá o.